Kalẹ̀ sí kájọ gbádùn ẹ̀, a ò fi kún, a ò ní yọ kúrò. Ìròyìn eléyìí yàtọ̀, ara kéke ni kò ní bayobayo. Ìròyìn eléyìí yàtọ̀, ó tán ni, ẹ jẹ́ ká jọ gbọ́.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Di kíkà náà ni.
Tó.
Ibi ó bá wù Ọ̀rọ̀ rẹ ti dàbí kún lóko ẹ̀pà.
Ibi ó bá. Ọlọ́run bá ń gbọ́.
Oh my God.
Àfi sùúrù ṣá, ẹ já kí yín o wípé ojúmọ́ ayọ̀ tún mọ́ wa láàárọ̀. Ìkànnì Lágelú rẹ̀ 96.7 FM, òkè tó ga jòkè lẹ́dọ̀ kí ìròyìn lẹ fẹ́ gbọ́ tá a sì fẹ́ kà sí etí gbọ́ yín tí ní kẹ́ ẹ farabalẹ̀ dáadáa láti tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbọ́ wa. Títílayọ̀ Akínṣọlá náà lórúkọ tèmi.
Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè ọ̀fọ̀mọ́ àlesọ́fà lórúkọ tèmi ń jẹ́ kó ojúmọ́.
Ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àkòrí tí ìròyìn gbẹ́rù. Àkòrí àkọ́kọ́ lọ láti inú ìwé ìròyìn Punch lọ́dọ̀ tèmi o, lórí ọ̀rọ̀ ayọ̀ ẹgbẹ́ òṣèlú yín kúrò nínú ìwé pẹ̀lú àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú NDC wọ́n ti múwèé o lọ sílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, wọ́n sì ní wọ́n ti gbàwé lọ́wọ́ àwọn, àwọn tún lọ rèé fìwé ńlé àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà lọ́wọ́ pé ẹ̀wò, àwa ti mú eyín lọ sí iwájú ilé ẹjọ́ o. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ẹ gbọ́ ní sísẹ̀ntẹ̀lé o.
Nínú ìwé ìròyìn The Nation, ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ikọ̀ ojú lalákànfí sọ́rí tí wọ́n jẹ́ ti aráàlú, wọ́n mọ̀ gbé ìgbésẹ̀ alágbára ní Borno níbi tí wọ́n ti lọ rèé dóòlà àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kọ ìdánwò oníwèé 10 tó jẹ́ ti ilẹ̀ wa, National Examination Council, NECO, lọ́wọ́ àti àwọn olùkọ́ wọn, eléyìí tí àwọn olubi ẹ̀dá kan tí wọ́n ya wọ ilé ẹ̀kọ́ wọn tí wọ́n sì lọ rèé jí wọn gbé ní ilé ẹ̀kọ́ girama kan èyí tó wà ní agbègbè Lassa ní ìjọba ìbílẹ̀ Askira àti Uba ní ìpínlẹ̀ Borno. Wọ́n padà tú àwọn ọmọ yẹn sílẹ̀. Wọ́n lé àwọn agbésùnmọ̀mí kọ́kọ́ ga para yìí pé kí ni àwọn ò mú nǹkan lẹ̀ pẹ̀lú àwọn ọmọ ogun. Àwọn ọmọ ogun wá ṣàlàyé báwọn ṣe jẹ́ fún wọn.
Wọ́n ṣàlàyé rẹ̀ wọ́n. Tó nínú ìwé ìròyìn Daily Post, àkòrí tí ń bẹ níbẹ̀ lọ́dọ̀ tèmi ló ṣàlàyé o láti ọ̀dọ̀ Rotimi Amaechi ló ṣe lọ́nà pé àwọn ti kẹ́fín wípé àwọn òṣìṣẹ́ àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà kan wọ́n pàpọ̀ pọ̀ pẹ̀lú àwọn olóṣèlú. Wọ́n ní wọ́n ti dí ibi tí àwọn kọ orúkọ àwọn tí ó díje dupò lábẹ́ òṣèlú tọ̀dọ̀ tiwọn wọ́n kọ sí, ṣùgbọ́n jíjí tí wọ́n díhun tí kinní hun tó bá ajé rẹ̀ tó bá símọ́ ẹnìkan lórí, ìkìlọ̀ tó lágbà lọ ní Rotimi Amaechi ṣe.
Tó ìmí ìtúnrẹ́ o, Daily Post ló sọ ọ́ di ìròyìn lápá ọ̀dọ̀ tèmi. Ẹni tó jẹ́ aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, òun ló ti fèsì lórí ọ̀rọ̀ eléyìí tó sọ lọ́jọ́ sí nípa okòòwò eléyìí táwọn èèyàn lè bẹ̀rẹ̀ ní kéréje kéréje, tó fi fún àwọn àgbààgbà àti àwọn èèyàn tí wọn ò rí ọwọ́ ọrí ní ìmọ̀ràn láàrin àwùjọ ilẹ̀ Nàìjíríà. Níbẹ̀ ó ní ó ti sọ di mímọ̀ pé ibi tó ń wíńjọ́ náà ó ní pé kí àwọn tí ọjẹ́ wípé ó kù díẹ̀ káàtó fún tí wọn ò ní iṣẹ́ lọ́wọ́ láàrin àwọn obìnrin láwùjọ ilẹ̀ yìí, pé káwọn náà mú nǹkan kankan máa ṣe, pé èèyàn lè mọ tàkàrà, èèyàn sì lè mọ ṣe àwọn iṣẹ́ pẹ́pẹ́pẹ́ míì láti lè jẹ́ pé òun náà ṣẹ̀yọ kúrò nínú ìṣẹ́ àti òṣì. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ eléyìí táyà rẹ̀ sọ, ó padà fèsì lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ fẹ́ gbọ́ èsì táyà rẹ̀ fọ̀, ẹ fi ara balẹ̀, ẹ̀dọ̀ kí ìròyìn ó tú láàárọ̀ yìí.
Tó lórí ọ̀rọ̀ dídá iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, Àgbákòbà gbajúgbajà agbẹjọ́rò ní ti sọ̀rọ̀ sókè o sẹ́tìgbà ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí, bẹ́ẹ̀ bá dá iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, ìjọba ẹ wò ó, ẹ fòfin tí ń di o, òfin eléyìí tí ó ṣe àwọn tí wọ́n darí wọn lọ́wọ́ kọ́ láti ṣìwàwù ńgbà wọn bá bá dá lẹ̀ o, torí ẹ mọ̀ pọ́nrọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bọ́bá ilé dá nǹkan lẹ̀ báyìí, wọ́n ti fi nǹkan míì tì lẹ́gbẹ̀ẹ́ eléyìí tí ó ṣe àkóbá fún tí wọ́n dá lẹ̀ o. Wọ́n ní ẹ má jò rí bẹ́ẹ̀ o, ẹ tètè pé òfin tì lẹ́gbẹ̀ẹ́ ní ò bá ní kọlù kọ́hónú. Ẹ̀yìn kọ́ yìí, ìwé ìròyìn Guardian ló kọ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ẹ gbọ́ ní kò pẹ́ kò jìnnà yìí.
Ó yá, máa bá mi ká lọ nínú ìwé ìròyìn The Nation.
Kí ni ó tún kọ o?
Gẹ́gẹ́ bó ṣe ń ṣe lálàyé pé ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, FEC, wọ́n buwọ́lu ìgbésẹ̀ àkọ́kọ́ láti ṣe àtúnṣe ohun àtúntò sí iléeṣẹ́ àjọ tó ń ṣe kò kárí Ìsìnrúùlú lórílẹ̀‐èdè Nàìjíríà, National Youth Service Corps, NYSC, láti bí ọdún 53, 53, èyí tí wọ́n ti dá sílẹ̀ lásìkò yìí, iléeṣẹ́ àjọ ọ̀hún àtàwọn ọmọ tí wọ́n mọ lọ́ọ̀rì ṣiṣẹ́ sìnrúùlú, wọ́n gbé àwọ̀ ọ̀tún wọ̀ ní kò pẹ́ kò pẹ́ o.
Tó wọ́n ní àwọn agbẹjọ́rò òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ bíi pé wọn ò ní yọjú síwájú ilé ẹjọ́ ọlọ́jọ́ 3, wọ́n sì gbé kalẹ̀. Kì í ṣe ìyanṣẹ́lódì o, ṣùgbọ́n wọ́n farasin díẹ̀ nílùú Abẹ́òkúta, ìyẹn ìpínlẹ̀ Ògùn. Òun náà nígbésẹ̀ ọ̀hún ti wáyé o. Bó o bá lẹ́jọ́ ń bẹ̀, tágbẹjọ́rò rẹ bá sọ wípé ọ̀ǹdì kìíní kan ni, tíwọ́ náà mọ̀ pé ọ̀ǹdì kìíní kan ni, láti àsìkò yìí lọ fún odidi ọjọ́ 3 tí wọ́n lò, kò sáàyè lórí ọ̀ǹdì kìíní kan o. Ẹ mọ̀ gbọ́ nínú ìròyìn fún tàárọ̀ yìí o.
Aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó ní ó mọ̀ ti gbé ìgbésẹ̀ kan níbi tí ó ti lọ rèé ṣíṣọ lójú àká kan eléyìí tí wọ́n mọ̀ kó oúnjẹ sí bàbí ní àwọn àwùjọ ibì kan. Bẹ́ẹ̀ ló ṣíṣọ lójú ibùdó kan eléyìí tí wọ́n ti máa kó àwọn ọmọ ní ìmọ̀ ẹ̀rọ kọ̀ǹpútà ti ayé òde òní. Bẹ́ẹ̀ ni wọ́n tún sísọ ò lójú ilé ìwòsàn alábọ́dé, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní ìpínlẹ̀ Jigawa.
Àjọ JAMB sọ̀rọ̀ sókè, ìyún àjọ tó ń ṣètò ìdánwò àṣewọlé sí àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wípé ọ̀rọ̀ táwọn sọ, àwọn sì wà lórí rẹ̀, àwọn òkú òǹbẹ́ o. Ọmọ pẹ̀ ọmọ ọdún 16 kó tó láǹfààní àti wọ ilé ẹ̀kọ́ gíga o, àwọn ò mú lérè o. Gbogbo ibi tọ́rọ̀ sì ti lọ làwọn ti tẹ̀lé ọ̀rọ̀ lẹ́yìn. Ọmọ ọdún 16 níṣẹ́ ni wọ́n gbà láàyè láti wọlé ẹ̀kọ́ gíga. Ẹ̀yìn kọ́ yìí nínú ìròyìn fún tàárọ̀ tòní, bí wọ́n ṣe tó gbogbo rẹ̀ kíní ṣinṣin lẹ́ẹ̀ṣẹ̀ láǹfààní àti gbọ́.
Lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú NDC èyí tá a ti rí Peter Obi àti Kwankwaso, wọ́n pé ìròyìn jáde o gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìwé ìròyìn Nigerian Tribune. Ó ṣe lálàyé wípé àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, INEC, ńlọ́mọ̀ ti tẹ ókọ olùdíje dupò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú náà NDC, Peter Obi, léde lójú òpó ayélujára rẹ̀. Ọ̀rọ̀ jáde látẹnu ẹni tó jẹ́ adarí àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú náà. Ta ni? Nígbà tá a bá dénú ìròyìn ọ̀hún, ẹ gbọ́ ní ẹ̀kún kẹ́kẹ́ o.
Ṣé àgbàgbé pé àjọ olómìnira elétò ìdìbò lẹwa Nàìjíríà jáde lórí ọ̀rọ̀ ètò ìdìbò tí ó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun nínú oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí, pé àwọn ibì kan wà tí wọ́n ti tẹ ọ̀dà pupa mọ́ lára pé èyí bí yóò fẹ́ ro láti dìbò ń bẹ̀. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú Accord sọ̀rọ̀ sókè o, ipò ń bo ẹ̀ ti rí gan àti àwọn ọmọ ẹlẹ́gbẹ̀mọ asòfin ń bẹ̀, ipò ń bo àwọn wo ni ọ̀dà pupa wà ń bẹ̀, ẹ kó gbogbo ẹ̀ síta káwọn láǹfààní láti mọ̀ ọ́ níbo ẹ ti rí i. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ jáde nínú ìwé ìròyìn Guardian tó jáde fún tòní, ẹ mọ̀ gbọ́ ní sísẹ̀ntẹ̀lé.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ̀rọ̀ sí àwọn alágbàtà epo bẹntiró. Wọ́n pé ẹ dín iye tẹ́ ń ta epo bẹntiró láwọn ilé epo yín kù, nǹkan ti wálẹ̀ lọ́jà àgbáyé. Kí ló dé tó jẹ́ pé ti Nàìjíríà bó bá ti ròkè, ẹ̀yin kì í yára láti gbé e padà wálẹ̀ mọ́?
Lálá tí wọ́n lọlẹ̀. Lálá tí wọ́n lọlẹ̀.
Tí lálá bá ròkè, ẹjọ́ lọlẹ̀ ní ìjọba àpapọ̀ ń sọ fún àwọn alágbàtà epo ńlẹ̀ yìí o.
Èmi ò tiẹ̀ mọ káàkiri ilé epo láti ọ̀sán yìí lọ.
Ṣiṣẹ́ yẹn fún wa.
Torí ìjọba àpapọ̀ ti ní pé ká ẹ gbé wálẹ̀.
Àbá.
Bẹ́ẹ̀ bá sì ti gbé wálẹ̀, ìmọ̀ tí ilé epo yín pa ni yín sì mú ìwé dání.
Ó ti tán.
Àwọn sójà ó tẹ̀lé mi lẹ́yìn.
NMDPRA títí.
Ẹ ẹ ẹ mo fẹ́ mo dé tán nìsín, mo dé tán, ẹ fẹ́ fẹ́ tó bẹ̀ tó. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ sókè ìyún tẹ́lẹ̀tẹ́lẹ̀, ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́. Wọ́n ní lóòótọ́ ni àwọn fi òṣèlú sílẹ̀, wọ́n ní ṣùgbọ́n ìdàgbàsókè àti ìlọsíwájú orílẹ̀-èdè wa Nàìjíríà ṣì jẹ àwọn lógún o, àwọn ò lè fi yún un lẹ̀ o. Nígbà táwọn sì wà láyé, táwọn wà lókè pẹ̀, táwọn sì ti jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè yìí, ìdàgbàsókè ṣe pàtàkì fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ń bọ̀, ẹ gbọ́ láti inú ìwé ìròyìn Guardian.
Àwọn ọ̀mọ̀ràn tí mo yóò gbìn nínú karahun ètò ààbò nílẹ̀ yìí, wọ́n ti sọ di mímọ̀ o wípé àbá òfin tí wọ́n gbé kalẹ̀ láti dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ń ló nílò láti jẹ́ kí àtúnṣe alágbára kí ó wáyé lé lórí o, pàápàá lórí ọ̀rọ̀ ètò ààbò ọ̀hún ṣáájú Kó tó di pé yóò di lílò nílẹ̀ Nàìjíríà.
Ẹ jẹ́ lọ sókè lọ́hùn-ún lọ́dọ̀ DJ Spider. Mo tiẹ̀ fẹ́ bó o ṣe dé àdèdọ́rùn lóde, mo rò pé torí òtútù náà ni ó ṣe dé.
Ojú ọjọ́ tutù náà.
báwọn Bó o bá ti wá délé, kó ibi kó mú kúrò kí gbogbo ẹ̀ tó lè sẹ́ẹ̀tì dáadáa. Yá lọ.
Kí ìyá òjò gẹ̀ fún ọ pẹ̀lú kí ìgbóná.
Ọmọ ọmọgì yóò ti lọ bí iṣẹ́.
Wọ́n ti lọ bí iṣẹ́, wọ́n ti lè pòónú kúlà.
Ẹ wọ́n ti fún bá aṣọ jẹ.
Pé daddy ń bọ̀ náà.
Ah, ṣé eléyìí lè dé kìsìn ilé àwọn tí wọn ò ní lọ ọbẹ̀, wọ́n gbómi kaná yóò jóná, já lọ.
Lagelu FM 96.7.
Èmi ọmọ yín náà ni o, Jọ̀lí Jàní. Mo wà níta báyìí láti lè mọ bí àwọn èèyàn ṣe ṣèdámọ̀ Maggi chicken flavour sí. Ó yá, ẹ sípẹ́ẹ̀lì celery.
SELARRIE, salary.
Ah, bọ̀dá mi, ẹ sì fẹ́ sọ sípẹ́ẹ̀lì náà di salary. Ó yá, lópin ìgbìyànjú, ẹ sípẹ́ẹ̀lì turmeric.
Turmeric, turmeric.
Ẹ káre, pálí ohun ìsebẹ̀ Maggi chicken flavour kan fún yín.
Ohun ìsebẹ̀ Maggi chicken flavour pẹ̀lú èròjà àlùbọ́sà, celery àti ataalẹ̀ pupa, olùyípadà ayọ̀.
Ní West Midlands Open University, à ń mú kí ẹ̀kọ́ wà lárọ̀ọ́wọ́tó kó sì rọrùn lówó tí ò fani lápò yá. Ètò ìgbaniwọlé ń lọ lọ́wọ́lọ́wọ́, ó sì lè bẹ̀rẹ̀ ìrìnàjò ẹ̀kọ́ rẹ pẹ̀lú owó tó kéré tó 2,500 náírà fún abala ẹ̀kọ́ kọ̀ọ̀kan, course unit. Yàn nínú àwọn ẹ̀ka ẹ̀kọ́ tó ní ìgbéléwọ̀n káàkiri gbogbo àgbáyé bíi information systems, computer science, cyber security, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication àti educational management. Bóyá o ṣẹ̀ṣẹ̀ parí iléèwé girama tàbó LND, NCE, HND, A-level tó o sì fẹ́ wọlé pẹ̀lú direct entry, ó rọrùn pẹ̀lú WMOU. Kàn sí wa nílùú Èkó ní nọ́mbà 1A Ọba Akran Avenue, Ìkẹjà, Nìbàdàn. Àwa ní White House Adéwùmí Street, Fẹ́lẹ́lẹ̀, Lábẹ́òkúta, dot ICT Institute of Technology, 52 Ìjẹ̀mọ̀ Àgbàdú Road. Ó tún lè kàn sí www.westmidlands.edu.ng tàbí kó o pe 0704 700 0167. Tẹ̀lé wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ @WMOU Nigeria, West Midlands Open University. Sọ àfojúsùn nípa ètò ẹ̀kọ́ rẹ di mímúṣẹ.
Ọ̀rẹ́, àfàìmọ̀ kó má já wọn àmì tí mò ń róye ẹ̀. Nínú àgọ́ ara mi yìí ni ó hàn mí lè mọ̀. Kára ó máa ta mí bíi pé mo fomi atapara. Ara ń já mi jẹ. Nǹkan ó máa rìn tàbí bù mí jẹ káàkiri ara. Ara ó máa yún mi. Bàbá ń bari ẹ̀ ní ti pajápajá tó máa ń mú mi lọ́wọ́ àtẹsẹ̀. Ṣùgbọ́n irọ́ ló ń pa. Mi ò ní bá wọn kúkú ọ̀wọ́wọ́. Torí pé alágẹmọ yìí kún kékeré, ó ṣe èèwọ̀.
Ọ̀rẹ́, ó jẹ́ gbẹnu ẹ̀ dákẹ́. Sọ̀rọ̀ fọ̀wá lélẹ́yìí àbí àárẹ̀ ara tó ń bá ọjà? Ṣé wọn ò gbọ́ nípa BNC capsule ni? Egbògi tó jẹ́ òun ní gbogbo èèyàn ń lò. Tó bá ń di pé ara ń ta ni, ara ń yán ni, ara ń já ni jẹ, nǹkan rìn tàbí bunijẹ káàkiri ara, tàbí pajápajá tó ń múni lọ́wọ́ àtẹsẹ̀. BNC capsule ó wà káàkiri ibi tí wọ́n ti ń ta ojúlówó oògùn jákèjádò ìlú Ìbàdàn. BNC capsule wà ní Danax Pharmacy Adamasingba, Tanimola Pharmacy Òkè Àdó, Aslam Pharmacy Mọ́kọ́lá Roundabout, Boste Pharmacy Àpáta, Solution Pharmacy Agbeni. BNC capsule wà nílùú Ìsẹ́yìn, Ọ̀yọ́, Ìkirè, Ìwó, Ẹdẹ àti nílùú Ògbómọ̀ṣọ́, tàbí nọ́mbà 30 Adékọ̀yà House, Àǹfààní Road Roundabout, Ring Road, Ìbàdàn. Iléeṣẹ́ Tèmítáyọ̀ Trado Medical Nigeria Limited ló ń ṣe BNC capsule jáde. Láti mọ gangan ibi tẹ́ ẹ ti lè rí BNC capsule rà ládùúgbò yín, ẹ pè 08103369434.
Lagelu FM 96.7.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Mo jíṣẹ́ tí Bàbá Dágun dúró, mo jíṣẹ́ tí wọ́n rán mi.
Tọ́. Ọ̀dà o.
Mo yẹ sọfà mọ́.
Báwo ngbà ọmọ kọ gan.
Ọmọ kan kò gbádùn, wọn dúró lé gan káwọn máa fọmọ sọ
Èèyàn sì mọ ọmọ tí ì ṣe.
Wọ́n fọmọ àlè sọfà kankan káàkiri mọ́ kó àwọn ọmọ fi wọ́n lẹ̀ jẹ́jẹ́ wọn. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹwu o, ní rabatiga àti ní rẹ́gẹ́dẹ́ fín torí ẹṣin white rèé.
Ayọ̀. Ó gbéra.
Ó gbéra o. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú NDC, òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀, Nigeria Democratic Congress, lọ́jọ́ Ajé Monday lánàá wípé àwọn ti mú ìwé tààràtà lọ síwájú ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní kò ní í ṣe o pẹ̀lú ìròyìn kan èyí tó ń jà rìnrìn ńlẹ̀ kiri wípé ẹ wò, ẹ mọ̀jẹ̀ àtọ́ra wa jẹ, wọ́n ti yọ ẹgbẹ́ òṣèlú NDC kúrò gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú tí ó jáde dìbò nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027. Wọ́n ní rárá, wọ́n ní nǹkan tí àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà tí wọ́n kọ̀wé rẹ̀ sọ́wọ́ sí wọn, òun náà ni àmì ìdánimọ̀ fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún pé ó fẹ́ jọ ìkan tàbí èkejì.
Akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Oxa Director, ó ṣàlàyé ọ̀rọ̀ o wípé àwọn ti gbé ìwé lọ sí iwájú ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ní Lọ́kọ́jà nípínlẹ̀ Kogi, eléyìí tí ó dá àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà lọ́wọ́ kọ́ o lórí ìgbésẹ̀ tí àjọ ọ̀hún fẹ́ gbé lórí ẹgbẹ́ òṣèlú ti ọ̀dọ̀ tàwọn, ìyún African Democratic Congress, ADC. Wọ́n níṣẹ́ rí i nǹkan tí àwọn ń sọ ní kí ẹnì kọ̀ọ̀kan kó láǹfààní láti gbọ́. Wọ́n ní lórí pé àwọn rí lórí ẹ̀rọ ayélujára àtàkùn àgbáyé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà bí ẹni gbàgbọ́ ọtí wípé à ṣáyọ̀ mọ̀ pé ẹgbẹ́ òṣèlú NDC wọ́n ti gbé kúrò nínú orúkọ àwọn ẹgbẹ́ òṣèlú tí ó dáde dìbò lọ́dún 2027. Oníṣẹ́ rí gbogbo ìbò síhun, irọ́ pátápátá ni, torí pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tọ̀dọ̀ tàwọn, àwọn ti sọ fún ẹ pé kí wọ́n fọkàn balẹ̀, kò béwu dé. Ẹgbẹ́ òṣèlú NDC wà lára ẹgbẹ́ òṣèlú tí ó díje dipò lọ́dún 2027 níbi ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́nà, ó sì ti wà pẹ̀lú àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà. Wọ́n ní lórí ọ̀rọ̀ ohun tó jọ mọ́ lógún ẹgbẹ́ òun náà ni wọ́n ń fà lé lórí. Ìwé táwọn sì ti mú lọ síwájú ilé ẹjọ́, àwọn ti gbé, àwọn ti sọ pé lẹ́nìí àwọn ò mú lọ sí ọ̀dọ̀ àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà kí wọ́n lè mọ̀ pé ìwé ti wà o pẹ̀lú ilé ẹjọ́ lórí ìgbésẹ̀ tí wọ́n ń gbé o. Wọ́n ní àwọn dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún fún ipa pàtàkì tí wọ́n ń kó àti bí wọ́n ti ṣe farabalẹ̀ ní sùúrù lórí ìgbésẹ̀ tí ẹgbẹ́ òṣèlú ọ̀hún gbé. Wọ́n ní lójú ọgán tí àwọn ti ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí wùrùnwùrùn tó ń jáde lórí ẹ̀rọ ayélujára tí àwọn kan ń pè é káàkiri, òun náà ni àwọn ti láǹfààní láti pe gbogbo àwọn tó jẹ́ àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún fún ìpàdé pàjáwìrì, níbi tá a ti rí ẹni tó jẹ́ olùdíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Peter Obi. Wọ́n ní tòun ti Dókítà Rabiu Kwankwaso. Wọ́n ní bákan náà ẹni tó jẹ́ adarí àgbà nínú ẹgbẹ́ òṣèlú wọn, Seriake Dickson, àti ìgbìmọ̀ amúṣẹ́yá fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ìyẹn NDC. Wọ́n ní gbogbo wọn sì foríkorí, wọ́n fi kùnlukùn lórí ìgbésẹ̀ tí ẹgbẹ́ òṣèlú ọ̀hún fẹ́ gbé. Wọ́n ní orúkọ ẹni tí ó díje dupò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú NDC, wọ́n ló ti jáde pẹ̀lú àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà. Níbo làwọn èèyàn ti wá rí ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé kí tó fẹ́ fi dà nǹkan rú mọ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún lọ́wọ́? Wọ́n ní digbí lẹ́gbẹ́ òṣèlú NDC wà o, kí gbogbo ọmọdé wa Nàìjíríà àti gbogbo àwọn tí ó díje dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún kọ́ lọ́ọ́ rí fọkànbalẹ̀.
Ọ̀dà nínú ìwé ìròyìn The Nation lèmi ti mú àkọ́kà ìròyìn mi o, èyí tí ó ń ṣàlàyé wípé níṣe ó ní àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí Hadin Kai, eléyìí tí wọ́n tún dà á pè ní OPHK, ni wọ́n mọ̀ síṣẹ́ alágbára láti lọ rèé dóòlà àwọn akẹ́kọ̀ọ́ 10 tí wọ́n ń kọ ìdánwò oníwèé 10 ti orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí NECO àti àwọn olùkọ́ wọn, eléyìí tí àwọn olubi ẹ̀dá kan tí wọ́n jẹ́ agbésùnmọ̀mí tí wọ́n ní wọ́n dédé yabo ilé ẹ̀kọ́ wọn kan eléyìí tó wà ní agbègbè Lassa ní ìjọba ìbílẹ̀ Askira Uba ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún bó ṣe wáyé ní Borno bákan náà, ó ní ìṣẹ̀lẹ̀ míì òun ló tún wáyé tí ó sì jẹ́ pé ọmọ sórí bákan náà ò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tó náà lọ rí ṣiṣẹ́ míì lọ́tọ̀ọ̀tọ̀ níbi tó ti dóòlà àwọn ọmọdé méjì tí ó sì lọ rí kọjú ọ̀rọ̀ sí àwọn agbésùnmọ̀mí kan ní eléyìí tí wọ́n jẹ́ ajínigbé ní ẹkùn Ìbàràpá. Nígbà tí ọ̀rọ̀ ń jáde láti ẹnu tó jẹ́ adelé fún ètò ìròyìn níléeṣẹ́ tí ikọ̀ ọmọ ogun Hadin Kai, ọ̀gágun Mohammed Goni, tó ń sọ̀rọ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde lánàá, ló ti sọ di mímọ̀ pé àwọn afurasí ọmọ ikọ̀ ti ISWAP ó ní wọ́n mọ̀ gorí àwọn alùpùpù ọ̀kadà tó jẹ́ pé níṣẹ́ ní ọ̀tọ̀ bẹ́ẹ̀rẹ́bẹ́ tẹ̀léra wọn tí wọ́n sì ya wọ inú ilé ẹ̀kọ́ kan eléyìí tó jẹ́ ti girama tá a mọ̀ sí Technical Secondary School tó wà ní Lassa ní ẹ̀bá ẹnu àlà ìpínlẹ̀ Adamawa, tó sì jẹ́ pé ọwọ́ bíi aago 9 láàárọ̀ òun làwọn olubi ẹ̀dá yìí ní wọ́n ya wọbẹ̀ ní déédéé àsìkò tí àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí tí wọ́n ń kọ ìdánwò NECO lọ́wọ́. Àwọn tí wọ́n wá ṣe ìkọlù yìí, ó ní wọ́n pé dídé tí wọ́n débẹ̀ ni wọ́n ti da ìbọn bolẹ̀ tí wọ́n yìn sókè tàùtàù, tó sì jẹ́ pé níbẹ̀ òun náà ni wọ́n ti gbẹ̀mí ẹnìkan Tó jẹ́ olùkọ́ bákan náà ni wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí ẹnìkan ò tí ì lè sọ iye wọn kó lọ ní àsìkò náà o. Nígbà tí ẹni tó jẹ́ adarí ikọ̀ ọmọ ogun Hadinkai tí àwọn ọmọ sọ̀rọ̀, wọ́n ní ní kíá òun làwọn ti kó àwọn ikọ̀ ọmọ ogun lọ sí agbègbè náà, táwọn sì kó àwọn ikọ̀ tí wọ́n jẹ́ ti ọmọ ogun tí máa ń ṣe iṣẹ́ ìfimúfínlẹ̀ pẹ̀lú ọkọ̀ òfurufú eléyìí tó jẹ́ ti iléeṣẹ́ ọmọ ogun òfurufú ilẹ̀ yìí tó náà ń ṣiṣẹ́ lókè láti rí wípé wọ́n tọpinpin àwọn èèyàn ọ̀hún, tí wọ́n sì rí àwọn tí wọ́n ń jí kó, wọ́n rí wọn dóòlà padà. Gẹ́gẹ́ bí Góòní bó ṣe sọ, ó ní ikọ̀ yìí òun ló kọjú oro sí àwọn agbésùmọ̀mí wọ̀nyí ní agbègbè Dágù. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ìjà alágbára ó wáyè láàrin wọn àti àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ Nàìjíríà náà. Èyí ló padà ṣokùnfà bí wọ́n ṣe dóòlà àwọn 10 nínú àwọn tí wọ́n jí gbé yìí, tó jẹ́ pé àwọn eléyìí ò farapa bí tí wù kó mọ̀ ò. Bẹ́ẹ̀ òun náà ló pé wọ́n ti wà ní ibi tí wọ́n ti ń gba ìwòsàn báyìí. Kò sì ṣàìsọ di mímọ̀ pé nínú àwọn alùpùpù ọ̀kadà tí àwọn èèyàn bíi tí wọ́n fi wá ṣiṣẹ́, 7 nínú rẹ̀ ó ní àwọn gbà padà. Bẹ́ẹ̀ òun náà ló wá fi ẹnu ọ̀rọ̀ rẹ̀ jóná o pé àwọn sì ń ṣiṣẹ́ lọ lórí àti rí pé àwọn dóòlà àwọn tó kù tí wọ́n ń bẹ ní àkàtà wọn, àti pé kí wọ́n lè padà wá fi ojú àwọn olubi ẹ̀dá wọ̀nyí wìnà ìdájọ́.
Àjọ tó ń ṣètò ìdánwò àṣewọlé sí àwọn ilé ẹ̀kọ́ gíga tá a mọ̀ sí àjọ JAMB, òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ sókè o wípé síbẹ̀síbẹ̀ akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ pé ọmọ ọdún 16 kó tó láǹfààní láti wọ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹni tí í ṣe ọ̀gá àgbà fún àjọ ọ̀hún eléyìí tí ó ń fi ipò ọ̀hún sílẹ̀, ọ̀jọ̀gbọ́n Ishaq Olóyèdé, ló yọjú ọ̀rọ̀ yìí síta níbi tó ti gbé ṣe é lálàyé fún ikọ̀ oníròyìn wípé ó ṣe pàtàkì, ó ṣe kókó kọ́mọ ti gbọ́n, kó lẹ́kọ̀ọ́, kó mọ ohun tó ń ṣe kó tó lè wọlé ẹ̀kọ́ gíga. Àkóbá ńláńlá èyí tí ọmọ tí ò wọ pé ọdún 16 ń ṣe lẹ́ka ètò ẹ̀kọ́ láwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó mọ̀ pọ̀ gan-an ni èyí tí ò ṣe fẹnu sọ. Àwọn sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni àwọn ṣe gbé ìgbésẹ̀ yìí pẹ̀lú àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ lórí àwọn ipò tí àwọn akẹ́kọ̀ọ́ máa ń wà kí wọ́n tó wọ ilé ẹ̀kọ́ gíga. Bákan náà náà ni Ishaq Olóyèdè tún sọ̀rọ̀ sókè o wípé ìjókòó ètò ìdánwò àṣekágbá kúrò ní àwọn ilé ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà bíi ti WAEC àti NECO, òun náà ni akẹ́kọ̀ọ́ lò pẹ̀lú àjọ ti JAMB pẹ̀lú èsì tó bá jáde lọ́dọ̀ wọn kí akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ kó tó lè láǹfààní àti wọ ilé ẹ̀kọ́ gíga o. Kìí ṣe èsì ìdánwò JAMB nìkan ṣoṣo ni ó gbé akẹ́kọ̀ọ́ wọlé tákẹ́kọ̀ọ́ bá ní èsì tó dáa nínú JAMB, ṣùgbọ́n nígbà tí èsì ìdánwò àṣekágbá kúrò láwọn ilé ẹ̀kọ́ girama bá jáde tó kù díẹ̀ káàtó, kò síbi tí ń lọ. Ó tún ṣe é lálàyé tẹ̀síwájú pé ẹni tí ò bá mọ̀ kó lọ rèé gbọ́ o wípé akẹ́kọ̀ọ́ míì nínú ètò ìdánwò JAMB yóò gba 100 máàkì, yóò wọlé sọ sí ilé ẹ̀kọ́, ẹlòmíì ó sì gba máàkì tó lọ bí 300, 300, kò ní lóore ọ̀fẹ́ láti wọlé. Wọ́n ní kí ló fà á? Wọ́n ní sẹ́ẹ̀ rí i, nígbà tí akẹ́kọ̀ọ́ bá mú ẹ̀kọ́ kan, ìlànà ẹ̀kọ́ tó fẹ́ lọ rèé kọ́ láwọn ilé ẹ̀kọ́ gíga, tó sì jẹ́ wípé ibi tó ti fẹ́ lọ rèé kọ́ ẹ̀kọ́ ìlànà àwọn tí wọ́n gba máàkì tó jù ú lọ gan wọ́n pọ̀ lápọ̀ yamùrá, ó ṣeé ṣe kírúfà akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ kó má rí lé ẹ̀kọ́ wọ̀, kó sì jẹ́ pé ẹni tó gba 100 máàkì 180 ní inú JAMB yóò wọlé tààrà, torí pé ibi tó ti fẹ́ lọ kẹ́kọ̀ọ́, ìlànà ẹ̀kọ́ tó fẹ́ lọ kọ́ ń bẹ̀, àwọn tí wọ́n wà ń bẹ̀ wọ́n tó nǹkan. Wọ́n ní gbogbo àwọn ìpèníjà báyìí ni mo ń fẹ́ wáyé o nínú èsì ìdánwò àbí láti wọ àwọn ilé ẹ̀kọ́ gíga. Bákan náà ni bàbá ọ̀jọ̀gbọ́n Ishaq Olóyèdè tún ṣe lálàyé o pẹ̀lú ẹ̀bẹ̀ sí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ní àwọn ìpèníjà kan àbí èkejì nínú ètò ìdánwò èyí tí wọ́n ṣe kọjá lọ UTME, táwọn kan ò fi láǹfààní láti lò ẹ̀rọ ayélujára àtàkùn àgbáyé tí mi ń fà wọ́n lẹ́sẹ̀ lẹ̀. Wọ́n ní kí wọ́n má bínú, gbogbo àwọn ìlànà eléyìí tó yẹ náà ni àjọ ọ̀hún tí wọ́n ti pànàdà lórí àwọn àtúpalẹ̀ Àti àtúnṣe tó yẹ sí ilé àwọn tí wọ́n ti mọ̀ ṣe ìdánwò yìí pẹ̀lú ibi tí wọ́n là kalẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Ṣé ẹ mọ̀ pé kì í ṣe gbogbo ibi tí àjọ JAMB bá sọ wípé kán lọ rèé ṣe JAMB náà ni wọ́n láǹfààní àti dé láti yẹ̀wò? Wọ́n ní gbogbo àwọn ìgbésẹ̀ ó ti ń lọ lọ́wọ́ o kí àtúnṣe kó bá a lè bá ẹ wò ó. Ìròyìn ọ̀hún tún gùn gan ni o fáwọn tá a bá fẹ́ kà á. Ẹ tún mú ìwé ìròyìn Guardian tó jáde fún tòní, ẹ kà sọ́wọ́ wájú sí ń bẹ̀.
Ìròyìn èyí oníṣe lálàyé ò wípé aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ń ló ti fèsì sí onírúurú kòbákùngbé ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ lẹ́yìn ìmọ̀ràn alágbára kan èyí tó gbé kalẹ̀ fún àwọn olókoòwò kéréje kéréje, níbi tó ti rọ̀ wọ́n, pàápàá àwọn èèyàn tí wọ́n jẹ́ abilékọ nílẹ̀ yìí tí wọn ò níṣẹ́ lọ́wọ́, wípé wọ́n lè mọ dín àkàrà tà fún ní àyíká àti agbègbè eléyìí tí kò wá àwọn bá wà, káwọn náà fi lè bọ́ lọ́wọ́ ìṣẹ́ àti òṣì lẹ́yìn owó yá kan, lẹ́yìn owó kan eléyìí tí wọ́n fún wọn gẹ́gẹ́ bí owó táwọn náà fi lè mọ wá nǹkan kan fi pawọ́dà. Ìmọ̀ràn yìí ó ní ó jáde nínú fọ́nrán aláwòrán kan èyí tí ó bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà nínú, tí wọ́n sì bẹ̀rẹ̀ tí sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé níṣe ló fẹnu yẹpẹrẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú èsì eléyìí tí yóò máa fọ̀ sí onírúurú kò bá kùn gbé ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ sí, Rẹ̀mí Tinubu, nígbà tí ó ń sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Jigawa ní ọjọ́ Ajé Monday, ló sọ di mímọ̀ wípé gbogbo àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ òun, ìhàlẹ̀ rẹ̀ omi òun, bẹ́ẹ̀ ni òtúrun olókan lára òun kò sì ní í dá òun lọ́wọ́ kọ́ láti tẹ̀síwájú nínú iṣẹ́ rere eléyìí tí òun ń ṣe o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó pé àwọn tó ń bá sọ̀rọ̀, tó ń darí ọ̀rọ̀ sí lọ́jọ́ náà, ó pé pẹ̀lú ìdùnnú òun ni wọ́n fi gba ọ̀rọ̀ tó ń bá wọn sọ, ńgbà tó jẹ́ pé kì í ṣe ọ̀rọ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń lò ń sọ níbẹ̀, àwọn igun kan tí wọ́n nílò irú iṣẹ́ bẹ́ẹ̀ ń lò ń bá sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ní àsìkò ọ̀hún. Bẹ́ẹ̀ ló sì sọ ò wípé ọ́fíìsì òun ò fi máa ran àwọn tí wọ́n lè máa ta àkàrà, takúlí àbí taróbó àbí tàwọn nǹkan míì nìkan lọ́wọ́ o. Ó ní kódà àwọn tí wọ́n ń ta tòmọ́tì nínú ọjà, àwọn ràn wọ́n lọ́wọ́. Àwọn tí wọ́n ń ṣe okòwò kéréje kéréje tí wọ́n gbé lérí tó jẹ́ pé pàǹsára ó ní wọ́n fi ń kiri rẹ̀, ó ní gbogbo wọn ńlá wọ́n ràn lọ́wọ́. Àwọn sì mọ̀ wípé irú wọn, bí wọ́n bá rí owó bó ṣe wù kó kéré mọ́, wọ́n ó tún máa fi ṣe òwò sí tí àrà òfin de àwọn náà ni. Kò ṣàìsọ di mímọ̀ pé òun gbọ́ nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ lórí àwọn tí ń tàkàrà, àwọn tí ń tàkàrà lọ́tún, àwọn tí ń tàkàrà lọ́sì, ní wá lẹ́yìn ọ̀rọ̀ àkàrà náà ní gbogbo wọn ń sọ. Ó ní ẹ̀ mọ́ gbọ́, àwọn alákàrà nìkan kọ́ là ń ràn lọ́wọ́. Ó ní à ń ran àwọn tí ń ta tìmọ́ nínú ọjà lọ́wọ́, àwọn tí ń ta àgbàdo à ń ràn wọ́n lọ́wọ́, àwọn èèyàn tí ń tẹ̀fọ́ tewédú, gbogbo wọn là ń ràn lọ́wọ́, àti gbogbo àwọn èèyàn tó jẹ́ pé ọjà péréte péréte òun ni wọ́n ń tà. Ó pé ẹ wo ẹni tó jẹ́ wípé omi inú ọ̀rá òní ń tà fáwọn èèyàn nídìí kọ̀ àbómi tí ń bẹ nínú òkè. Ó ní bírú wọn bá rí owó tó ń lọ bíi 50,000 náírà àbí èyí tó ṣe díẹ̀ tó bùyàrí jù bẹ́ẹ̀ lọ, ó ní ẹ mọ̀ pé tayọ̀tayọ̀ ó ní wọ́n fi gbà á, tó sì jẹ́ pé iṣẹ́ ìtẹ̀síwájú ìrìn àjò iṣẹ́ okòwò tí wọ́n ń ṣeun yóò tún ṣe bẹ́ẹ̀, yóò yá kán mọ́ kíá. Ó ní irú wọn ò ní koro ojú sírú owó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn bá fi ràn wọ́n lọ́wọ́. Ó ní èyí nù ló ń fi mọ̀ wípé gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ àǹfààní yìí, ó ní inú wọn dùn, wọ́n sì tẹ́wọ́ gba oore tí ìjọba ilẹ̀ yìí ti nawọ́ rẹ̀ sí wọn. Ó ní gbogbo àwọn ọ̀rọ̀ táwọn èèyàn wá ń sọ tí wọ́n ń gbé ọ̀rọ̀ òun gba ọ̀nà òdì, ó ní kò bá òun lẹ́rù o, kò sì halẹ̀ mọ́ òun. Ó ní bó ṣe wù kórí kò túrun olókan lára òun o. Ó láwọn máa tẹ̀síwájú ni láti rí i pé àwọn ń ṣe ìtọ́jú àwọn èèyàn àwọn o ní orílẹ̀-èdè Nàìjíríà nígun nígun bí wọ́n ṣe nílò ìrànlọ́wọ́ sí, òun náà làwọn ó sì ṣe mọ̀ ṣe.
Tó ẹjẹ́ tún lọ tààràtà, ó di ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n lé ẹni tí í ṣe alága fún ẹgbẹ́ òṣèlú Accord ìyẹn nípínlẹ̀ Ọ̀ṣun, Victor Babalọ́lá Àkàndé, àti ẹnìkan tí òun náà jẹ́ ọ̀kan lára ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ṣojú ẹkùn ìdìbò Ìlà Ìfẹ́dayọ̀ Bolúwadúró, Clement Àkànní Ọlọ́run wà, òun náà ló mọ̀ ti sọ fún àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà o wípé ìròyìn ẹlẹ́jẹ̀ tẹ̀ ń gbé kiri òun kò dáa pínpín fún ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà nípínlẹ̀ Ọ̀ṣun.
Ibi tí wọ́n ti ń kéde rẹ̀ pé àwọn ibì kan wà nípínlẹ̀ náà tó léwu láti dìbò ní àsìkò ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Ìlú Òṣogbo, lùlù ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà ni àwọn méjèèjì ti láǹfààní àti sọ̀rọ̀ yìí síta o, ibi tí wọ́n ti ń ta ọ̀rọ̀ ọ̀hún ṣọwọ́ sí ẹni tí í ṣe alámòjútó fún àjọ elétò ìdìbò ẹ̀ka ti ìpínlẹ̀ náà, Olúwatóyìn Babalọ́lá, wípé kí wọ́n ṣe ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà pẹ̀lú ìwà àkóyawọ́ tòun ti ọmọlúàbí, torí pé gbogbo àwọn ibi tí wọ́n ń dákọ pé ó ṣeé ṣe kí wàhálà ṣẹlẹ̀ lásìkò ètò ìdìbò ló lágbára díẹ̀ fún wọn láti máa sọ. Ọlọ́run wà ní àwọn gbọ́ pé wọ́n sọ wípé Ìlá níjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ Ìfẹ́dayọ̀, wọ́n ní ẹkùn ibi tí àwọn ti ń jiyàn gbé ni. Wọ́n ní ha, wọ́n ní kò mọ̀ rí bẹ́ẹ̀, kì í mọ̀ ṣe bí ẹ ti ṣe ń rò ó, bẹ́ẹ̀ náà ni ó ti ṣe ń rí. Ẹ ṣàṣọ wọ́n fẹ́ jẹ́ kí àwọn tí wọ́n jẹ́ olùdìbò ní apá bíi kí ìbẹ̀rùbojo kó wà lọ́kàn wọn, kó mọ̀ lè yọjú síta lásìkò ètò ìdìbò. Ó ní gbogbo ọ̀nà tí wọ́n ń gbà náà ni ó ti yé àwọn o. Ẹnìkan náà tóun náà tún jẹ́ alága fún àwọn kan tó jẹ́ pé wọ́n ń ṣe àtìlẹ́yìn fún Ìmọ́lẹ̀, wọ́n ní Fúnmiṣọ́ Babárìndé lórúkọ rẹ̀, òun náà ṣàlàyé fún àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà. Wọ́n ní níṣe ni kẹ́ ẹ gbájúmọ́ bí ètò ìdìbò gómìnà tí ó wáyé lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 nípínlẹ̀ Ọ̀ṣun bí ó ṣe lọ ní ìrọwọ́rọsẹ̀, tí ẹ sì ṣe pẹ̀lú ìwọ ọmọlúwàbí tòun ti àkóyawọ́, tí àwọn èèyàn ó rí wípé lóòótọ́ àti lódodo àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà mọ̀ ṣètò ìdìbò ọ̀hún, ó sì lọ bó ti yẹ kó lọ, tí ò ní sípa ayé kankan bíi ti wù kó mọ̀. Àmọ́ láti wá máa kó àwọn èèyàn láyà sókè wípé ọ̀nà bíi nǹkan yóò pẹ̀mẹ́ńbẹ̀, ọ̀nà bíi nǹkan ó pẹ̀mẹ́ńbẹ̀, mélòó náà nípínlẹ̀ Ọ̀ṣun tẹ́ ẹ wá ń lọ bíi ó kù díẹ̀ nírinwó ibi tẹ́ ẹ ti fi ọ̀dà pupa kùn wípé ó léwu fún àwọn èèyàn láti lọ rèé dìbò ńbẹ̀. Wọ́n ló lágbára púpọ̀ o fún àjọ olómìnira ètò ìdìbò lẹ́wà Nàìjíríà láti máa sọrúfẹ́ ọ̀rọ̀ báyìí jáde. Wọ́n ní táwọn sámọ̀ ní pé ètò ìdìbò tó fẹ́ wáyé nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn ti gbáradì níta wọn, tàjọ olómìnira ètò ìdìbò lẹ́wà Nàìjíríà ló kù kí àwọn náà lọ rèé ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ lórí ètò ìdìbò ọ̀hún tí òfin ní sí kọlùkọ́họ̀ ńbẹ̀ bíi ti wù kó mọ́.
Nínú ìwé ìròyìn The Nation tí ń bẹ lákàtà wa láàárọ̀ yìí, ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, FEC, ó ní wọ́n ti gbé ìgbésẹ̀ láti buwọ́lu àtúnṣe tó gbọ̀ngbọ́n lórí àjọ tó ń sìnrú ìlú lórílẹ̀-èdè Nàìjíríà, àjọ àpapọ̀ ilẹ̀ yìí tó ń ṣe kò kárí ètò ìsìnrú ìlú NYSC, eléyìí tí ó jẹ́ wípé wọ́n ti dálẹ̀ láti bí ọdún 53 sẹ́yìn, 53 years. Ìgbésẹ̀ láti ṣe àtúnṣọ bí ẹni sọgbá fún iléeṣẹ́ àjọ NYSC àti ìlànà tí wọ́n mọ̀ gbà láti máa fi ṣe gbogbo àwọn àtò ní iléeṣẹ́ àjọ ọ̀hún, ó ní wọ́n pé yóò mú onírúurú àwọn ìlànà lọ́wọ́ ò. Lára rẹ̀ ó ní ti rírí dájú wípé ìlànà tó bòde mu ó dé bá ìṣọwọ́ṣiṣẹ́ wọn, ètò ààbò tó gúnmọ́ ń bẹ fún ẹ̀mí àwọn ọmọ tí wọ́n bá jẹ́ ọ̀dọ́ tí ń sìnrú ìlú. Bákan náà ni wọ́n pé yóò tún ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ti ìgbáyégbádùn fún àwọn tí wọ́n bá ti jẹ́ àwọn ọ̀dọ́ langba tí wọ́n ń ṣiṣẹ́ sìnrú ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n pé wọ́n ó ṣiṣẹ́ eléyìí tó láàmìlaka o lórí àti dáhùn sí gbogbo àwọn ìbéèrè pàtàkì tí àwọn ọ̀dọ́ wọ̀nyí tí wọ́n máa béèrè lásìkò tí wọ́n bá ń ṣiṣẹ́ sin ilẹ̀ bàbá wọn. Ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó ní ó buwọ́lu kí àyípadà àti ìgbéga alágbára tó ń ti àtúnṣe tó gbọ̀ngbọ́n kó dé bá ibùdó tí wọ́n kọ́kọ́ ti máa fi àwọn ọ̀dọ́ wọ̀nyí wọ̀ ní gbogbo àwọn ìpínlẹ̀ ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà, eyín orientation camps ní àkọ́kọ́ náà. Bẹ́ẹ̀ òun náà ni wọ́n sì pé àwọn ìpínlẹ̀ ní àwọn ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan, wọ́n gbọ́dọ̀ rí o wípé wọ́n ṣe àwọn ètò láti pèsè àwọn nǹkan tó bá ìgbà mu tó sì bá àlàkalẹ̀ ìjọba lórí àtúntò yìí mu, pàápàá jùlọ fún àwọn ọ̀dọ́ ní àwọn agbègbè eléyìí tí wọ́n ti kọ́ mọ́ gbà wọ́n lálejò, bá wọn sọ̀rọ̀, ṣe ìfinimọ̀lé fún wọn nígbà tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò ìṣiṣẹ́sìnrú ìlú wọn. Wọ́n sọ ọ́ di mímọ̀ o wípé ìgbésẹ̀ yìí ó ní wọ́n buwọ́lù nínú ìjókòó ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà yìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó léwájú rẹ̀ nílé ìjọba ilẹ̀ Nàìjíríà nílùú Àbújá lánàá. Ẹni tí í ṣe alákòóso ìjọba àpapọ̀ fún ọ̀rọ̀ ìdàgbàsókè àwọn ọ̀dọ́, Comrade Ayọ̀délé Ọláwándé ló sọ ọ́ di mímọ̀ wípé ìgbésẹ̀ àtúnṣọ bí ẹni sọgbá èyí tí ó mú àtúnṣe alágbára débá ìlànà tí wọ́n fi mọ́ ṣiṣẹ́ sìnrú ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́sàjọ NYSC ọ̀hún olójé yìí tí yóò fẹ̀jú dáadáa o jùlọ, pàápàá àkọ́kọ́ irú ẹ̀ eléyìí táwọn ó ṣe látìgbà tí wọ́n ti dá àjọ ọ̀hún sílẹ̀ lọ́dún 1973 láti jẹ́ kí ìṣọ̀kan kó lè wà ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lẹ́yìn ogun abẹ́lé tó wáyé nílẹ̀ Nàìjíríà nígbà náà. Ó sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ àtúnṣe ohun àtúngbéyẹ̀wò eléyìí táwọn fẹ́ ṣe yìí kì í ṣe aládàbọ̀wọ́ ti iléeṣẹ́ àjọ kan o. Ó ní iléeṣẹ́ àjọ tó ń rí sí ọ̀rọ̀ ọ̀dọ́ àti ìdàgbàsókè rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, iléeṣẹ́ ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ilẹ̀ Nàìjíríà àti iléeṣẹ́ tó jẹ́ ti olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí àwọn ààtò àti àmójútó ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wọn ní ọjọ́ pawọ́pọ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ tọ àtúnṣe àti àtúntò yìí. Gẹ́gẹ́ bí mínísítà yìí bó ṣe sọ, ó pé àtúnṣe náà ó ní àwọn gbé kalẹ̀ láti rí i pé wọ́n tún àjọ NYSC gbé dìde kó sì dúró re, yàtọ̀ sí pé kákan mọ́ kó àwọn ọmọ jáde máa dà wọ́n gọ́ọ́rọ́gọ́ pé kí wọ́n máa lọ sí ibi tí wọ́n ó ti kọ́ṣẹ́ kan tàbó míì. Wọ́n ní táwọn ó ṣe lásìkò yìí ó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní àkọ́kọ́ ni pé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde tí wọ́n di àgùnbánirọ̀ wọ̀nyí, wọ́n di ẹni tó jẹ́ pé wọ́n mọ̀ ní àǹfààní sí onírúurú àwọn ẹ̀kọ́ tí ó mọ̀ ró wọn ní agbára, ìpèsè iṣẹ́ àti dídánilẹ́kọ̀ọ́ nípa ti okòwò tó ń ti ọ̀rọ̀ tí ó mú ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà kó dúró rẹ́gí. Wọ́n ní eléyùn ń bẹ lára àwọn nǹkan táwọn máa ṣe. Ṣe é wá rí ti ètò tí wọ́n máa ṣe tí wọ́n fi máa parí ṣe parí kege ìṣiṣẹ́ sìnrú ìlú tá a mọ̀ sí passing out parade? Wọ́n ní àwọn ó ṣe àtúnṣe rẹ̀ tí ó fi jẹ́ wípé kì í ṣe báwọn kàn ṣe máa ṣe róńtà tí ó kàn lọ bẹ́ẹ̀ òun làwọn ó ṣe máa ṣe. Wọ́n ní ní ìsìn yóò máa jẹ́ ayẹyẹ ìkẹ́kọ̀ọ́ jáde, formal graduation ceremony, òun làwọn ó mọ̀ ṣe fún gbogbo àwọn ọ̀dọ́ àgùnbánirọ̀ tó ìjẹ́ wípé eléyìí ó farahàn nínú gbogbo àwọn ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ àti àwọn oríṣiríṣi àǹfààní tí wọ́n ó mọ̀ rí jẹ níbi ìrìn àjò ìṣiṣẹ́sìnrú ìlú ọ̀hún.
Lagelu FM 96.7.
Èmi ọmọ yín náà ni o, Jọ̀lí Jàní. Mo wà níta báyìí láti lè mọ bí àwọn èèyàn ṣe ṣèdámọ̀ Maggi chicken flavour sí. Ó yá, ẹ sípẹ́ẹ̀lì celery.
SELARRIE, salary.
Ah, bọ̀dá mi, ẹ sì fẹ́ sọ sípẹ́ẹ̀lì náà di salary. Ó yá, lópin ìgbìyànjú, ẹ sípẹ́ẹ̀lì turmeric.
TURMERIC, turmeric.
Ẹ káre, pálí ohun ìsebẹ̀ Maggi chicken flavour kan fún yín.
Ohun ìsebẹ̀ Maggi chicken flavour pẹ̀lú èròjà àlùbọ́sà, sẹ́lẹ̀rì àti ataalẹ̀ pupa, olùyípadà ayọ̀.
Splash FM Media Academy, níbẹ̀ làwọn ènìyàn ti ń fi igbá bu omi ẹ̀kọ́ ètò ìròyìn sórí. Àtàǹbá gidigba sókè téńté nínú ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú ìkọ́ṣẹ́mọṣẹ́ àti ìwà ọmọlúàbí. Àwọn akẹ́kọ̀ọ́ jáde wa ni wọ́n ti di ogún ìní rere nínú iṣẹ́ ìròyìn káàkiri àgbáńlá ayé.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Orúkọ tèmi ni Rótìmí ọmọ Òjò. Mo láyọ̀ láti jẹ́ ọ̀kan lára àwọn tó gba Splash FM Media Academy kọjá. Báwo olùkọ́ wa ṣe ń ṣe fún wa làwọn náà ṣe fúnra wa.
Orúkọ tèmi ni Sarah Adédòkun. Inú mi dùn láti jẹ́ ọ̀kan lára ọmọ ilé ẹ̀kọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n sì ti kọ́ mi bí èèyàn ṣe ń di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́.
Babátúndé Àjàyí lórúkọ mi. Mo jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n ti sọ ẹ̀bùn kékeré mi di ńlá mọ́ mi lọ́wọ́, mọ́ mi lọ́wọ́.
Bó ṣe máa jẹ́ nìyẹn, ó dẹ̀ ti ń jẹ́ bẹ́ẹ̀. Gbọ́n mi, má jẹ́ kí ẹ̀bùn tí Elédùmarè jìnkí fún ọ kúkú mọ́ ọ nínú. Gbéralẹ̀ máa bọ̀ wá sí Splash FM Media Academy, níbẹ̀ la ó ti gbẹ́nu yẹ́bẹ́yẹ́bẹ́ tá a sì máa tún ẹ̀rọ dáadáa. Láàárín ọ̀sẹ̀ 10 gbáko, wọ́n á kọ́ ẹ bó ṣe lè di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́. Ó yá, tètè wá gba fọ́ọ̀mù tiẹ̀ lónìí ní Splash FM Media Academy. Ilé funfun Báláú fẹ́lẹ̀lẹ̀ nílùú Ìbàdàn ni wọ́n lẹ̀kọ̀ ẹ̀ sí. Pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08071124000, 08071124000. Splash FM Media Academy ti ṣe ìgbélárugẹ fún ìwà ọmọlúàbí nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́.
Ó pé ọdún 3 tí bàbá wa nù Olúwa ikọ̀ àti ìríjú sùn, Prophet Michael Òjó Ọlọ́wẹ̀rẹ́, bàbá Automatic, ara nìkan ló sùn, májẹ̀mú àtìpé sí ń tẹ̀síwájú.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé o, kábíyèsí o ọba ẹ ó.
Ìdí nìyí tá a fi fẹ́ dá gbogbo ògo padà sọ́dọ̀ ẹni tó ní Ọlọ́run ìpè bàbá wòlíì Mo Ọlọ́wẹ̀rẹ́ pẹ̀lú ìsọjí alágbára ọlọ́jọ́ 3 bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 sí ọjọ́ 3 oṣù keje ọdún tá a wà yìí fún ìgbàlà, ìdáǹdè, ìṣẹ́gun àti àṣeyọrí fún gbogbo ọkàn látagogo 5 rọ̀lẹ́ lọ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta. Táwa fi orin ìyìn àtijọ́ parí ẹ̀ lọ́jọ́ Sunday ọjọ́ 5 oṣù keje fún Ọlọ́run tó ní májẹ̀mú tí kò sì gbà kí májẹ̀mú ọ̀wọ́n bàjẹ́. Aago 12 ọ̀sán ní ìsítà sọ yìí ó bẹ̀rẹ̀ nínú ìjọ wa Christ Apostolic Church, Òkè Agbára, Àṣì, Ìbàdàn. Ọ̀pọ̀ àwọn olórin ẹ̀mí ń bọ̀: Evangelist Dr. Bọ́lá rẹ̀, Yínká Aláṣeyọrí, Ṣadé Taiwo, Ìyanu Olúwa Praise, Pastor Túndé Bàbá Wáńdó Olúwa, Prophet Ọládẹ̀jọ Bàbá White ní ń bọ̀ wá súre fún gbogbo ọkàn. Pastor Adébíyí Adams àti Pastor Kúnlé Fayọ́lá lólùgbàlejò. Ìwọ náà wá kọ̀ wá bá wa jó, kọ̀ wá bá wa yọ̀.
Bẹ̀rẹ̀ ọjọ́ rere rẹ pẹ̀lú Brentmore. Brent, orúkọ tó ń gbé lọ́kàn àyà àwọn èèyàn, ààyò mọ̀lẹ́bí níbi tẹ́ ẹ ti máa rajà lójú kan lówó tí ò fani lápòyà. Àwọn nǹkan èlò ojoojúmọ́ inú ilé pọ̀ rẹpẹtẹ ní supermarket wa. Àjẹǹjẹ tó jẹ ní Brent bread, bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó ń ti bakery wa jáde, snacks, donuts àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àjẹpọnulá ló ń jẹ tí ẹ bá jẹ ní tree Brent. Bẹ́ẹ̀ la dẹ̀ lóríṣiríṣi oúnjẹ abalajọ tí wọ́n fi ń pe kitchen wa ní the second kitchen. Àwọn ọmọdé ò kí ń fi ice cream Brent ṣeré. Brent Ruby ice cream, bẹ́ẹ̀ ni popcorn wa àti shawarma. Oh yes, ní game arcade wa, ẹ ó tún fẹ́ dúró díẹ̀ sí i. Bẹ́ẹ̀ lẹ máa ra oríṣiríṣi quality ní unisex boutique Brent. Gbogbo ń tẹ́ fẹ́ lójú kan ló wà. Brent ìjáde ẹlẹ́nìí yàsí Brent tí wọn náà gbádùn ayé pẹ̀lú owó péréte. Brent wà ní Dogo bus stop, Àpáta, Ìbàdàn, Sọ́mi Ọjà, Ó Road, Ìbàdàn, Takí Ògbómọ̀ṣọ́, opposite Amludo FM, Mọ́níyà, Ìbàdàn, àti ẹ̀ka wa tó wà lẹ́gbẹ̀ẹ́ Bovas Olómi Academy, Ìbàdàn. Ẹ lè darapọ̀ mọ́ wa láwọn kànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa @BrentSupermarket. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, 09160000535. Brent, stay healthy, stay happy.
Ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ ká ṣe gírí.
Àtótó arére gbogbo ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́, àṣẹ lóòótọ́ ni pé gbòǹgbò ló gbégi ló tí ò jẹ́ gi owó. Àwọn báàrí ìjọ òkun tí wọ́n mọ tìbú tòró tòkè tilẹ̀ gbé òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n kóra jọ sínú Ọ̀yọ́ State APC Progressive Movement fún ìlọsíwájú ẹgbẹ́ òṣèlú APC àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Àwọn fi àsìkò wípé gbogbo ẹni tó fẹ́ ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ láti wá darapọ̀ mọ́ ìjókòó àwọn Progressives, ìyẹn Ọ̀yọ́ State APC Progressives Movement. Àwọn àgbààgbà òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti bá bàbá Awólọ́wọ̀, Olóyè Bọ́lá Ìgè, Lam Adésínà àti Sẹ́nẹ́tọ̀ Abíọ́lá Ajímọ̀bí ṣe ni wọ́n kún bẹ́ẹ̀ bámú. Àwọn tí wọ́n ló kọ nínú ìwé ìtàn òṣèlú la fi ṣaṣíwájú wa, tí gbogbo àwọn Afẹ́nifẹ́re sì ń tẹ̀lé wọn wá lọ síwájú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọjọ́ Ìṣẹ́gun tí ìṣe tó bá kẹ́yìn lóṣooṣù la máa ń ṣèpàdé Ọ̀yọ́ State APC Progressives Movement ní Black and White Love M, Òkè Bọ́lá, Ìbàdàn. Aago 11 òwúrọ̀ lèpàdé ń bẹ̀rẹ̀. Ìpàdé ètò oṣù yìí tún máa wáyé ní Tuesday. Kí gbogbo wa túyẹ́ túyàyà kájọ jókòó ṣèpàdé ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò ju wa ṣe o. APC Progress.
Lagelu FM 96.7.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Ẹ káàbọ̀ padà.
Àkìyìn o.
Ẹ̀dọ̀ kí ìròyìn máa ń tẹ̀ sí ọwọ́ iwájú Lágẹ̀lú 96.7 FM, òkè gàjòkè náà ń pe ibi tá a wà yìí. Ẹ̀jẹ̀ á tún tẹ̀ sí ọwọ́ iwájú o. Ìlú Ìbàdàn la wà, Ìbàdàn la
Àwà yìí o.
Ọlọ́mọdé
bàjẹ́ o.
Wọ́n ní ẹ̀kọ́ gbùkù tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn, tó tún jẹ́ ọ̀kan lára mọ́gàjí ilẹ̀ Ìbàdàn, eyín Alhaji Abbas Ọlọ́kọ̀, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ sókè lórí ìròyìn kan tó ń jà rìnrìn nílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ tí a níbi tá a wà yìí, lórí àwọn adarí ọlọ́jà nípínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìgbésẹ̀ tí Ọ̀nàrẹ́bù Adérẹ̀mí Òsèèrì gbé lẹ́nu lọ́lọ́ yìí o, níbi tá a ti rí i wípé ó kó owó kan bàǹtù tí ń lọ bíi mílíọ̀nù lọ́nà 90 náírà, ₦90 million, fún àwọn tí wọ́n jẹ́ ọlọ́jà iyún ní ẹkùn ìdìbò pẹ̀lú ìjọba ìbílẹ̀ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n nígbà wọn mọ̀ gbọ́, wọ́n náà bá bẹ̀rẹ̀ sí ní gbé fàṣàfọ́sọ ròyìn kiri wípé ṣé ẹ rí owó tí Òsèǹnì fi lẹ̀ ń àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tó jọ́ lọ́jà ni wọ́n ní kọ́ lọ́ọ́ rèé pín fún ọlọ́kọ̀ ní ayélé ìbòsí o. Níbo ni ẹ ti gbé gbọ́rù yún? Àti wípé Ọ̀nàrẹ́bù Adérẹ̀mí Òsèǹnì kì í ṣerú èèyàn bẹ́ẹ̀. Wọ́n ní ṣé ó pọn dandan ni wípé gbogbo àwọn tí wọ́n bá ti forúkọ sílẹ̀ Lábẹ́ ọlọ́jà, wọ́n gbọ́dọ̀ yọ orúkọ wọn kúrò ńbẹ̀, kọ́ wá sọ pé èyí ni ti Paul, èyí ni tàpólò, ibi ni kẹ́yìn máa dúró sí, ibi ni kẹ́ ẹ gbà, ẹ má bá wa jọ ṣe pọ̀. Wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀ o lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o, torí pé ìrónilágbára bó sì ṣe wà lọ́kàn Ọ̀nàrẹ́bù Adérẹ̀mí Òsẹ́ni, torí pé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe irúfẹ́ rẹ̀ náà ló ṣe ṣe jáde wípé kó fi pa iná ìṣẹ́ àti òṣì run, pàápàá jùlọ pẹ̀lú àwọn oníkàràkátà ọlọ́jà ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ tó gbé jáde ní ẹkùn ìdìbò rẹ̀. Wọ́n ní wọ́n fẹ́ sọ di tolóṣèlú gbà, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ adarí àwọn ọlọ́jà nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n fẹ́ máa yọ ara wọn sẹ́tìn wípé ẹ mọ́ dèbí, ẹ mọ́ dèbí. Kò yẹ orí bẹ́ẹ̀ nígbà tí èèyàn gbé adúrú owó bàǹtàbàǹtà ń kalẹ̀ wípé ètò ọrọ̀ ajé eléyìí tó fẹ́ dàbí nǹkan lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ ọlọ́jà, ẹ wò, ẹ lọ́ọ́ rè gbọ́ bùkátà rẹ̀ ní ẹkùn ìdìbò àti ìjọba ìbílẹ̀ tí ẹ ti wá o, tí òun sì láǹfààní láti máa ṣojú. Wọ́n níṣẹ́ rí i, Ọ̀nàrẹ́bù Adérẹ̀mí Òsèénì èèyàn dáadáa ni o, ẹni tó sì jẹ́ wípé ìmọ̀ ń ran àwọn èèyàn lọ́wọ́ ni, wípé ó sì fẹ́ràn láti rẹ mẹ̀kúnnù lọ́wọ́. Ẹ wò ó, Alhaji Abbas Ọlọ́kọ̀, wọ́n mọ̀ ń ṣàlàyé irúfẹ́ èèyàn tí Ọ̀nàrẹ́bù Adérẹ̀mí Òsèénì jẹ́, pàápàá jùlọ láwùjọ wa o, wípé ó rí i pé nǹkan ó fẹ́ dagun, ó sì nawọ́ rẹ̀ sí àwọn tí wọ́n jẹ́ bàbá lọ́jà ìyálájé. Àwọn èèyàn kan wá dúró nígun kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ẹnu ìdàgbàsókè eléyìí tó fẹ́ mú àwọn bẹ̀rẹ̀ sí ní gbé sọ́hùn-ún. Tá a bá gbàgbé, tá a rántí dáadáa, wọ́n ní ìjọba ìbílẹ̀ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà lábẹ́ ìdarí gúúsù Ọ̀yọ́ eléyìí tí Ọ̀nàrẹ́bù Rẹ̀mí Òsẹ́nì ti ń lọ ní tààràtà níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì kan ìpínlẹ̀ Ọ̀yọ́ nú náà ló bá gbé owó òun bàtìbàntì tó lọ bíi mílíọ̀nù lọ́nà 90 náírà, ₦90 million, fún àwọn ọlọ́jà lọ́kùnrin àti lóbìnrin, wípé ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan tó jẹ́ ìjọba ìbílẹ̀ mẹ́sàn-án tó wà lábẹ́ Ọ̀yọ́ South yìí, kí wọ́n lọ rèé fi ṣe àtìlẹ́yìn fúnra wọn pẹ̀lú owó tí ń lọ bíi mílíọ̀nù lọ́nà mẹ́wàá mẹ́wàá náírà fún okòòwò kéékèèké láti fi gbọ́ bùkátà yìí, wípé kó fi lọ dòkè sí i. Lọ́ní níbi ètò ọ̀hún, òun náà ni Rẹ̀mí Òsẹ́nì ti fi ń sọ fún wọn pé tó ní ẹkùn ìdìbò eléyìí tí òun fojú sọ́nà láti lọ fún yìí, tí í ṣe ẹkùn ìdìbò gúúsù Ọ̀yọ́ fún ọdún 2027, àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n lòun béèrè ní ọwọ́ wọn, kódà láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Tinubu kó lè padà sí orí àpèrè. Wọ́n ní ìyàlẹ́nu ló wá jẹ́ o wípé àwọn adarí ọjà kan tí wọ́n jẹ́ àgbààgbà, tí wọ́n jẹ́ aṣíwájú, wọ́n wá yọra wọn sẹ́gbẹ̀ẹ́. Wọ́n ní àwọn ò sínú ọ̀rọ̀ yìí o, owó tó fún ilẹ̀ ó fi ilẹ̀ fún yín ni, àwa kọ́ ló fún ní owó o. Àwọn tí wọ́n jẹ́ ọlọ́jà nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n lọ rèé pín owó o. Wọ́n ní wọ́n fẹ́ wá fẹ́ sọ ọ́ di ti ọ̀rọ̀ òṣèlú pé àwọn kan ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú kan, àwọn kan ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú míì, tó sì jẹ́ pé nú ọjà kan náà ni gbogbo wọn wà tí wọ́n ti láǹfààní láti máa ṣokòwò, láti máa ṣètò ọrọ̀ ajé. Alhaji Abbas Ọlọ́kọ̀ Mọ́gàjí, wọ́n ní à kò yẹ kó rí bẹ́ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdàgbàsókè láàrin ara wa, kò yẹ ká máa wò wípé èmi ni ti lágbájá, èmi ni tàmẹ̀dù. Ṣebí kinní yìí ó wà fún ìdàgbàsókè gbogbo àwọn tí wọ́n jẹ́ ọlọ́jà nípínlẹ̀ Ọ̀yọ́ ni. Kò wá yẹ kí àwọn kan wá dìde kí wọ́n sọ pé àwọn ni adarí àwọn ọlọ́jà o. Ẹ wò ó, gbogbo ohun tí ó ṣe ń o, fún àpò ara rẹ̀ ló ṣe é sí o, kì í ṣe fún àwọn ló ṣe é fún o. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ló lọ rèé ṣe é fún o. Àwọn tí wọ́n wà ní ọjà tọ́jọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ló lọ rèé ṣe é fún o. Kò kan àwọn bíi tí wù kó mọ. Wọn ní ẹ wò, ohun tí àwọn kò fẹ́ sọ fún yín gẹ́gẹ́ bí àmọ̀ràn ni pé ẹ má dá ìyapa sílẹ̀ láàrin àwọn ọlọ́jà nípínlẹ̀ Ọ̀yọ́. Bí kálukú bá jẹ́ adarí, kọjá darí lápò ara wọn, ṣùgbọ́n kẹ́ ẹ wá máa mú un wípé wò àdá wàhálà alẹ́ ni àfẹ́ ti yín, ẹ má jókòó sọ́dọ̀ wa, ibi ni ẹ jókòó sí, ẹ dìde ń bẹ̀ ń ẹ ṣe tiwa nínú ìgbìmọ̀ ọlọ́jà nípínlẹ̀ Ọ̀yọ́. Wọn ló kù díẹ̀ káàtó o, kìí ṣe ń tó dáa o. Ibi tí kálukú bá dúró sí, kó dúró ń bẹ̀ o, torí Rẹ̀mí Òsèénì kò ṣeé níṣe wípé ẹgbẹ́ òṣèlú kan rèé, ibẹ̀ ni ká dúró sí, ẹgbẹ́ òṣèlú kan rèé, ibẹ̀ ni ẹ pín fún gbogbo èèyàn tó bá ṣáà ti jẹ́ ọlọ́jà nípínlẹ̀ Ọ̀yọ́. Òun náà ni Ọ̀nàrẹ́bù Adérẹ̀mí Òsèénì ló kó gbogbo ọ̀rọ̀ wọn lẹ́yà wípé òun ṣe tán láti jẹ́ kí okòwò wọn kó tún rú gọ́gọ́ sí i. Ẹ má wàá pín, ẹ má yà á. Àbáàsì Ọlọ́kọ̀ Mọ́gàjí ló sọ̀rọ̀ jáde.
Ọ̀rọ̀ míì òun tún lè yí o, níbi tí dókítà MKO Abímbọ́lá Abọ̀gún tó ti sọ̀rọ̀ lórúkọ ẹgbẹ́ kan eléyìí tá a mọ̀ sí Abọ̀gún Progressives Forum.
Èyí tí ó fi ń fi iṣẹ́ ìmọrírì àti ìdúpẹ́ ṣọwọ́ sí gbogbo àwọn èèyàn tí wọ́n kóra jọ pọ̀ tí wọ́n wá sínú ìpàdé àpapọ̀ pàjáwìrì eléyìí tí wọ́n ṣe ní ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 27 oṣù kẹfà ọdún 2026. Ó ṣe é lálàyé wípé bí gbogbo àwọn èèyàn ṣe péjú pésẹ̀ tí wọ́n sì ṣe àtìlẹ́yìn tó jẹ́ pé wọ́n tún dúró gbágbágbà láti fi ara jìn fún gbogbo ohun tí ikọ̀ náà tó dúró lé lórí, ó jẹ́ èyí tó jẹ́ kí ìpàdé tí wọ́n ṣe ọ̀hún padà já sí àṣeyọrí. Bákan náà ń ní Dókítà MKO Abímbọ́lá Abọ̀gún ló wá pé òun dúpẹ́ ò lọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́, gbogbo àwọn adarí, àwọn èèyàn tọ́rọ̀ ẹgbẹ́ ọ̀hún kàn àti àwọn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ náà, èyí tó jẹ́ pé gbogbo wọn ni wọ́n fi àkókò wọn sílẹ̀ láti dúró gbágbáágbá pẹ̀lú òun o àti àwọn èèyàn míì táwọn jọ gbé ikọ̀ náà lọ́wọ́. Ó ṣe é lálàyé o pé àwọn ń dúpẹ́ ní pàápàá jùlọ lọ́wọ́ Sẹ́nẹ́tọ̀ Sharafadeen Alli, ẹni tó jẹ́ wípé ó ní kí Alhaji Ẹnjìníà Abdulkabiru Lawal kí wọ́n wá ṣe ojú ọ̀hún níbi tí ètò náà tó ti wáyé, fún bó ṣe jẹ́ wípé ọ̀rọ̀ àwọn kì í sùn ní gbogbo ìgbà ní máa ń ṣe àtìlẹ́yìn tí sì máa ń ṣiṣẹ́ ìwúrí fún àwọn o. Wọ́n ní bẹ́ẹ̀ òní inú àwọn dùn nígbà táwọn tún rí wípé Ọ̀nàrẹ́bù Rẹ̀mí Òsénì ó tún wà níkàlẹ̀ níbi ètò ọ̀hún. Wọ́n ní kì í tún wá ṣe wípé bàbá kan wà ó kàn jókòó rárá ò, yàtọ̀ sí pé wọ́n fi ìjókòó yé àwọn sí, ó ní bàbá tún gbé owó tùlù kalẹ̀ fún ikọ̀ yìí láti tún lè tẹ̀síwájú iṣẹ́ rere eléyìí tí ń bẹ níwájú wọn o. Wọ́n pé lára àwọn èèyàn eléyìí tí àwọn tún dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n péjú pésẹ̀ síbi ètò yìí, òun náà láti rí Ọ̀nàrẹ́bù Mustapha Rẹpẹtẹ. Bẹ́ẹ̀ òun náà ni wọ́n sọ̀rọ̀ wípé àwọn dúpẹ́ o lọ́wọ́ Ọ̀nàrẹ́bù Abdulganiu Abdulrasaq, Mr GRA, Ambassador Gbẹ̀ngà Ọ̀pálẹ̀yẹ, Ọ̀nàrẹ́bù Túndé William tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Baba Wìlí, Ọ̀nàrẹ́bù Sọjí Adéyẹmọ SOJ, Baba Best, Ọ̀nàrẹ́bù Kazeem Ológo, Alhaji Tajudeen Baba Akéwèjẹ, Baba Salisu, Alhaja Wúrà Busari méje àbí méje, Baba Táyé Babatọ́pẹ́, Ọ̀nàrẹ́bù Akeem Busari Sangi, Alhaji Jelili Asukuna, Ọ̀nàrẹ́bù Rẹ̀mí Àjànàkú, Ọ̀nàrẹ́bù Abbas Àkàndé, Ọ̀nàrẹ́bù Tọba, Ọ̀nàrẹ́bù Mrs Bọ́sẹ̀ Salam, Ọ̀nàrẹ́bù Lanre Fábíyì, Ọ̀nàrẹ́bù Abídèmí Lálà, Ọ̀nàrẹ́bù Ibrahim Ọ̀làdìmẹ́jì, Princess Taiwo Adétúnjì, Ọ̀nàrẹ́bù Isiaka Usman, Ọ̀nàrẹ́bù Isa Adesokan, Ọ̀nàrẹ́bù Ajísafẹ́ Isaac, Ọ̀nàrẹ́bù Ta Tẹ̀là, Ọ̀nàrẹ́bù Adéròjú Olúyẹmí Samson, Bàbá Ọ̀dẹ́jọbí Isaac, Pastor Adédayọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n pé àwọn tó dúpẹ́ ò lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ alákòóso àti alámòójútó ti ikọ̀ tá a mọ̀ sí Abọ̀gún Progressives Forum yìí ní gbogbo àwọn ìjọba ìbílẹ̀ 33 tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àti ẹni tí òun náà tún jẹ́ olúyoko tí ó jẹ́ ti òṣèlú tó dáńtọ́ dáadáa, MC fún ti ọ̀rọ̀ òṣèlú, Alhaji Honorable Sulaiman Bankole, àti ikọ̀ tó jẹ́ ti òṣèré tí olóṣèlú tó dúró rè, Alaba Onílù, àti àwọn ọmọ ikọ̀ rẹ̀ eléyìí táwọn náà ti wọ́n bẹ̀ níbi ètò ọ̀hún. Wọ́n wá pé àwọn tún wá ń kí gbogbo àwọn èèyàn tí ó ṣeé ṣe kórúkọ wọn mọ̀ lè jáde lójú ìwé yìí torí pé kó má bàa pọ̀ jù ní ẹ̀yọ́. Wọ́n pé ní báyìí o, kí gbogbo wọn náà kí wọ́n rí i pé àwọn ń dúpẹ́ o lọ́wọ́ gbogbo wọn, àwọn mọ rírì gbogbo àwọn èèyàn, àtàwọn tó kọ wọn ń bẹ ń bí, àtàwọn tí ò sí ń bí. Wọ́n nítorí pé pípéjú pèsè ẹ̀yìn síbi ètò ọ̀hún, wọ́n ní àwọn mọ iye ẹ o, kódà àwọn ò lè fi ọwọ́ ẹ̀rẹ̀ ẹ̀hẹ́ mú ìjókòó ẹnikẹ́ni. Wọ́n wá pé ìdúró àwọn lápapọ̀ wọ́n lòun náà ni láti rí wípé àwọn ṣe àgbékalẹ̀ ikọ̀ eléyìí tí ó ṣiṣẹ́ sin òṣèlú ní ẹsẹ̀ kùkú, tí ó ṣiṣẹ́ tọ ìṣọ̀kan àti ìtẹ̀síwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Adúpẹ́ o, Ọlọ́run Elédùmarè Yóò mọ̀ tẹ̀síwájú láti bùkún yín, bẹ́ẹ̀ ni ó sì san ẹ̀san olóore fún àtìlẹ́yìn eléyìí tẹ́ ẹ ṣe o.
Ká tó tẹ̀síwájú, ṣínà, wọ́n fi ń yé wa pé ní save and serve, tirẹ́là kan tún ti gòkè ló bá tún ló bá tún yígbẹ́ O.
Eo. Ó tún ti ṣubú, wọ́n ó tún ti díbẹ̀ pa o.
Ó yígbẹ́ o, ó ti yẹ ká ti sọ Ẹ láti bẹ̀rẹ̀ ètò yìí, ṣùgbọ́n ìpè ó ṣà ń wọlé wọlé náà ní sá.
Ó tún ti dípa Ẹ láti bẹ̀rẹ̀.
Ṣe gbogbo àwa tá a bá fẹ́ wá máa lọ láti Ẹlẹ́yẹlé, bóyá à ń lọ Ológun Ẹrú, tá à ń lọ ọ̀dọ́ èlò Èrúwà, ẹ lọ gba ẹ Nihot o, ẹ lọ rèé gbabẹ̀, torí pé àwa mọ̀ bóyá wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ẹ yanjú ẹ̀ báyìí, ṣùgbọ́n ká lè tètè débi tí a bá ń lọ, tàbá a rí i pé kíní gùn lọ rẹ́rẹ́rẹ́, ọkọ̀ gùn lọ rẹ́rẹ́.
Nihot. Ẹsẹ̀ náà rìn.
Ẹsẹ̀ náà rìn o. Gbogbo àtà bá ń lọ sẹ́lẹ̀ ilé, lọ sólógún ẹrú, lọ sí Èrúwà, lọ sí Ìdó, ẹ̀jẹ̀ aṣẹ́ náà rìn fún ti àárọ̀ tòní. Ẹ̀jẹ̀ á tẹ̀síwájú o nínú ìròyìn. Ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Gombe, Muhammadu Yahaya, ló mọ̀ ti ṣàlàyé ọ̀rọ̀ kọjá lọ lọ́jọ́ Ajé Monday yún lánàá wípé ìṣòro kan gbòógì èyí tí àwọn èèyàn lápá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà ń kojú, tó sì ń fa ọwọ́ aago ìdàgbàsókè tó ń tì lọ síwájú apá àríwá ọ̀hún sẹ́yìn, kò sé o lẹ́yìn ètò ààbò tó mẹ́hẹ̀ o àti àwọn agbésùmọ̀mí tòun ti ìwà ọ̀daràn àti ìṣekúpani èyí tó gbòde kan lápá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ṣàlàyé o lórí ìgbésẹ̀ tíjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ń gbé lásìkò yìí pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò àti ará ìlú láti lè jẹ́ kí gbogbo àwọn ìṣòro tá à ń kojú nípa ọ̀rọ̀ ètò ààbò yìí kó jẹ́ rodò kó lọ rèé mú mi. Ó ṣàlàyé pé ojúṣe gbogbo wa ni o lórí àti gbógun ti ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ. Kì í ṣe ètò ìṣèjọba nìkan ṣoṣo, agbára ìjọba nìkan ṣoṣo ò ká. Wọ́n ní tẹ́ ẹ bá rí ẹnìkan tó ń rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ ní àyíká àti lágbègbè yín, bẹ́ẹ̀ bá lè pè é, tó jẹ́ wọ nìkan ni kó mọ̀ bọ̀ ṣe ń sùtá, ké sí èèyàn bíi mẹ́ta mẹ́rin pé ẹ dákun, ọkùnrin yìí ń lọ yín ń bọ̀, àmọ́ tí ń wá kiri, ọ̀kadà yìí ń lọ ń bọ̀, àmọ́ tí ń wá kiri, obìnrin tó gbé básikẹ́ẹ̀tì dání tàbó gbé àpamọ́wọ́ dání tí ń lọ tí ń bọ̀ tí ń wò fẹ̀fẹ̀fẹ̀ yìí, àmọ́ bó ṣe jẹ́, àti àwọn tí ń lọ tí ń wo ẹ̀gbẹ́, tí ń wọ̀ tún tí ń wò sí, tí sì ṣe pé wọ́n ń kọjá ládùúgbò tí wọ́n sì sára àdúgbò ọ̀hún, ẹ jẹ́ tètè máa fà wọ́n sẹ́yìn, ká máa béèrè lọ́wọ́ wọn, kí lẹ̀ ń wá, ta lẹ béèrè, kí ló ń ṣẹlẹ̀, níbo lẹ̀ ń lọ, ta lẹ̀ ń wá kiri látàárọ̀ tẹ́ ẹ̀ tí ì rí, torí pé ètò ààbò ó ṣe pàtàkì fún ẹnì kọ̀ọ̀kan o. Àmọ́ tá a bá dàgúnlá tá à ń wo onítọ̀hún títí tí wọ́n fi ṣe wá ní sùtá tàbí jàǹbá, wọn ni àní mọ̀. Gómìnà ìpínlẹ̀ Gombe, Muhammadu Yahaya, ó ṣàlàyé pẹ̀lú ìgbóṣùbà káre fún iléeṣẹ́ ọmọ ológun lẹ́wà Nàìjíríà àti àwọn òṣìṣẹ́ elétò ààbò tó kù, tó fi mọ́ àwọn tí wọ́n fi ara wọn jìn láti rí i pé wọ́n mọ̀ kún àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun lẹ́wà Nàìjíríà lọ́wọ́ lójú ọ̀nà àti rí i pé ẹ̀mí àti dúkìá ará ìlú ó ṣe pàtàkì fún wọn o. Ó gbóṣùbà káre fún wọn pé ojúṣe wọn ni láti ṣe, wọ́n sì ṣojúde ọ̀hún dáadáa. Bákan náà ló tún ṣe lálàyé pé bátùn bátùn wá ká ẹsẹ̀ ètò ààbò eléyìí tí ò mẹ́sẹ̀ ńlẹ̀ tá a bá ká ńlẹ̀ pátápátá láwùjọ wa lásìkò tá a wà yìí, a nílò ìlànà ìgbàlódé lójú ọ̀nà àti rí i pé gbogbo nǹkan ó lọ bó ṣe yẹ kó lọ. Gómìnà ń wá ké sí gbogbo àwọn tí wọ́n jẹ́ adarí ìlú, àwọn olórí ẹlẹ́sìn, àwọn ọ̀dọ́, àwọn ẹgbẹ́ obìnrin, àwọn nígunnígun ẹgbẹ́ kọ̀ọ̀kan tí kìí ṣe ti ìjọba, wípé kí gbogbo wa ká dìde o, ká ṣe àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n lójú ọ̀nà àti rí dájú pé ètò ààbò èyí tó fẹ́ mẹ́hẹ̀ yìí àti àwọn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí akápá wọn tàwọn tí ó níwọ̀ ọ̀daràn tí wọ́n fẹ́ máa fi orílẹ̀-èdè Nàìjíríà lògbòlògbò yìí, ká rí i pé akápá wọn, tá a bá ti sùn, tá a wo, tá a sòrun àṣìfò ojúlóṣùká, gbogbo tá à ń wí yìí yóò padà jẹ́ rodò lọ́rẹ̀ẹ́ mú mi. Àmọ́ tá a bá nà sẹ́lẹ̀, tá a bẹ̀rẹ̀ sí ní sùn, títa ń kọ́ lẹ́nu wa, wọ́n ló bẹ́ wudé o lásìkò yìí o, torí pé tá a bá ṣe gbogbo rẹ̀, a sì ń padà bọ̀ wá ṣe pẹ̀lú ìrọ̀rùn. Ẹ jẹ́ kọ́kọ́ kó gbogbo àwọn tí ń bẹ́lẹ̀ yìí ká kó kúrò ńlẹ̀ náà kí àlàáfíà lè jọba láàrin wa. Oníbàkan náà lòún jẹ́jẹ́ àtìlẹ́yìn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà o lórí ìgbésẹ̀ tí wọ́n gbé lórí gbígbógun ti àwọn agbésùmọ̀mí èyí tí wọ́n ń polongo rẹ̀ lábẹ́ ètò ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu àti gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ adarí lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò láti rí i pé nǹkan lọ bó ṣe yẹ kó lọ, torí lásìkò yìí lápá àríwó orílẹ̀‐èdè Nàìjíríà, hey, gómìnà ìpínlẹ̀ Gombe ní ṣé kò mọ́tò wá jẹ pé nǹkan hó hẹ́ o, ètò ààbò lápá àtọ̀dọ̀ tàwọn, hey, agbára ò fẹ́ ká mọ́.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, Àjọ tó ń ṣètò owó ẹ̀yáwó kàwé fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, NELFUND, òun ló mọ̀ ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ kò tọ́kàn eléyìí tí wọ́n fi ẹ̀sùn ẹ̀ kan àwọn ilé ẹ̀kọ́ gíga kan ní orílẹ̀‐èdè Nàìjíríà wípé níṣe ni wọ́n ń gbẹ́sẹ̀ lé owó àwọn akẹ́kọ̀ọ́ tó yẹ kí wọ́n san padà fún wọn, tó sì jẹ́ pé wọ́n ní wọ́n tún ń ṣe àfikún iye owó táwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń san láwọn ilé ẹ̀kọ́ wọn lọ́nà tó lòdì, pàápàá jùlọ pẹ̀lú bó ṣe jẹ́ pé wọ́n ń jẹ àǹfààní owó tí ìjọba àpapọ̀ ń ṣètò látara ètò pàtàkì tó ní ṣe pẹ̀lú ẹ̀yáwó kàwé náà. Iléeṣẹ́ àjọ yìí nínú àtẹ̀jáde kan èyí tó fi léde nípasẹ̀ ẹni tó jẹ́ adarí fún ẹ̀ka ìbáraàlú sọ̀rọ̀ níléeṣẹ́ àjọ náà, Ọ̀sẹ́yẹmí Olúwatúyì, èyí tó sọ lánàá, òun ló ti sọ di mímọ̀ wípé oríṣiríṣi ọ̀rọ̀ òun làwọn ti ń gbọ́ ò wípé àwọn ilé ẹ̀kọ́ kan wọ́n kọ̀ láti dá owó àwọn akẹ́kọ̀ọ́ padà fún wọn, pàápàá owó àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ pé àwọn ti kọ́kọ́ san owó sílẹ̀ kó tó di wípé àjọ NELFUND ó wá san owó ilé ẹ̀kọ́ wọn padà sí àpò irú àwọn ilé ẹ̀kọ́ bẹ́ẹ̀. Wọ́n ní nínú kọjá pé wọ́n ń dá a dúró ju bó ti ṣe yẹ lọ tàbí kí wọ́n kọ̀ láti mọ́ san, ó ní ìròyìn tí ń tó àwọn létí. Ṣebí báwọn ọmọ bá sì ti kọ́kọ́ san owó tẹ́lẹ̀, tíjọba wa ti wá san owó ọ̀hún padà fún yín, ṣe bẹ́ẹ̀ sì dátà àwọn ọmọ padà fún wọn, kí ló dé tẹ̀ ń jókòó lè tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ fún àwọn ọmọ wọ̀nyí? Àjọ NELFUND ó sọ ọ́ di mímọ̀ pé ó kọ òun lóminú o lórí bó ṣe jẹ́ wípé àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí wọ́n tún wá ń bu owó lé iye tí àwọn akẹ́kọ̀ọ́ yìí ti ń san gẹ́gẹ́ bí owó ìkẹ́kọ̀ọ́ láwọn ilé ẹ̀kọ́ wọn tẹ́lẹ̀ àti àwọn onírúurú owó míì ní wọ́n tún pé wọ́n tún ń buwó lé lórí gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kí ara ṣáà lè ní àwọn ọmọ wọn. Ní irú àwọn ilé ẹ̀kọ́ bẹ́ẹ̀, àwọn ń kìlọ̀ fún wọn o pé irú ìgbésẹ̀ eléyìí tí wọ́n ń gbé yìí ó lè ṣe àkóbá fún àfojúsùn tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní lórí ọ̀rọ̀ owó ẹ̀yáwó kàwé tí ń ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ yìí kára ó lè dẹ̀ wọ́n. Àjọ yìí kò ṣàìsọ di mímọ̀ wípé ètò owó yá yìí eléyìí tí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣètò ẹ̀, ó ní wọ́n gbé kalẹ̀ láti lè jẹ́ kí ìṣòro àìrówó kàwé pàápàá láwọn ilé ẹ̀kọ́ gíga fún àwọn akẹ́kọ̀ọ́ tó wù láti kàwé sí nílẹ̀ yìí kó lè di ohun àfihẹ́yìn tí eégún fi sọ, kí wọ́n sì lè kàwé nírọ̀rùn, àti pé kó má bàa tún jẹ́ pé ẹrù wúwo míì ni wọ́n ó tún dì lé àwọn akẹ́kọ̀ọ́ lórí. Òní wọ́n fi ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí ló dé tírú ẹ̀yìn ilé ẹ̀kọ́ báyìí tẹ́yìn náà tún wá ń di òkúta sínú ẹrù àwọn akẹ́kọ̀ọ́ tíjọba ti sọ ẹrù wọn di fífúyẹ́ tẹ́lẹ̀? NELFUND òun ló wá sọ di mímọ̀ o póun ti bẹ̀rẹ̀ sí ṣe ìfikùnlukùn pẹ̀lú àwọn ilé ẹ̀kọ́ tí ọ̀rọ̀ kàn àti àwọn aláṣẹ tọ́rọ̀ kàn ò lójúnà àti lè rí wípé gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lẹ́tọ̀ọ́ láti gba owó wọn padà ó ní wọ́n gba owó yìí láìsí pé nǹkan kan ó di wọn lọ́wọ́. Bákan náà ń ló sọ ò pé àwọn ti ń gbé oríṣiríṣi àwọn ìgbésẹ̀ báyìí lójúnà àti rí o wípé owó ilé ẹ̀kọ́ tí àwọn ọmọ ń san àti àwọn owó míì pẹ́pẹ̀pẹ́ eléyìí tí wọ́n ń gbà kò ga jara lọ, ó sì ní àkóyawọ́ nú tó sì wà níbàámu pẹ̀lú àfojúsùn ètò ẹ̀yáwó kàwé tí ìjọba àpapọ̀ ṣètò ẹ̀ náà. Ó wá ṣe àtẹnumẹ́ wípé owó yìí ó ní ó jẹ́ wípé àwọn mọ̀ọ́mọ̀ àwọn fẹ́ kó jẹ́ wípé ó ní ìlànà àkóyawọ́ nínú, bẹ́ẹ̀ làwọn sì fẹ́ kó jẹ́ pé gbogbo àwọn tí wọ́n bá ti jẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n béèrè fúnrú àǹfààní yìí, wọn ò dùn wọ́n ní àǹfààní kankan nínú ẹ̀, torí pé gbogbo ohun tí ìjọba bá sọ wípé ó yẹ kí ó jẹ́ ẹ̀tọ́ wọn ló gbọ́dọ̀ jẹ́ ẹ̀tọ́ wọn. Kì í ṣe pé kẹ́nìkan wá rí i pé ìjọba ti fún wọn ní owó lọ́wọ́ ọ̀tún kó wá gbẹ̀yìn kùlé wá kó pé kí wọ́n fi ọwọ́ àlàáfíà kí wọ́n mú wá látẹ̀yìn. Wọ́n pé rárá o, gbogbo ohun tó bá ti jẹ́ ẹ̀tọ́ àwọn ọmọ yìí, ẹ fi ilẹ̀ fún wọn, ẹ má tójú bọ owó tí ìjọba àpapọ̀ ń fún wọn.
Tó kò jẹ́bi tá a wá rí mọ́ fún ti àárọ̀ tòní, ẹ jẹ́ kí Aminat Adétóhùn Mọ́tàlá.
Mọ́tàlá. Ọlọ́jọ́ bí òní.
Ọmọ bàbá Adésọpẹ́. Aya Mọ́tàlá, ọmọ bàbá Adésọpẹ́ nílé Ifẹ̀.
Nílé Ifẹ̀. Aya Àbàdàn.
Aya Àbàdàn, aya Àbàdàn, a sì ń tọ́jú rẹ̀.
Àfúnyín, àfúnyín, àfúnyín.
Ẹ fún wa.
Ẹ tiẹ̀ tọ́jú ẹ̀ fún wa.
Ẹ gbìyànjú.
Ẹ tọ́jú ẹ̀.
À ń gbìyànjú wọn náà rí bó ṣe dàbí ẹ̀fọ́ etí dòní bí gbúrí ọlọ́bọ̀rọ̀ ló ṣe rí tí ń dán hẹ́hẹ́hẹ́.
Àdọ́pẹ́.
Hohoho. Igba ọdún ọjọ́ kan náà ni yóò jẹ́ láṣẹ Elédùmarè.
Àmín, àmín, àṣẹ
Akíọ̀ o, Títílayọ̀ Akínṣọlá òun náà ni orúkọ tèmi.
Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè ọ̀fọ̀mọ́ àlesọ́fà lórúkọ tèmi ń jẹ́. Eré àtayọ̀ látún fi pàdé.
Lágelú FM, jàgàbá gbogbo rédíò máa rọ wọn nìṣó.